Ẹ káàsán o, ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ̀yin èèyàn mi nílẹ̀ Nàìjíríà àti níbi gbogbo tẹ́ bá ti ń gbọ́ ohùn mi. Èmi náà tún ní o, ìbátan yín, ẹbí yín, ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀, ọmọ Yorùbá ògidì, Dr. Ọmọ́wùnmí Lawal. Mo kí yín o, ẹ̀yin ará mi, mo kí yín, mo kí yín, mo yìn yín. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kì í ṣèmi nìkan. Mo rí pé ẹ̀yin náà ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọdún 2025 ó tún bá wa láyé, ó bá wa láàyè. Àwa ń tọrọ àánú, à ń bẹ̀bẹ̀ fún àánú fún orílẹ̀-èdè Yorùbá Nation tí a fẹ́ gbà, táwọn ajẹgúdújẹrá tó sọ pé àní lọ. Ẹ̀yin ará mi, ẹ má mi kàn o. Ní ọdún yìí, year 2025 yìí, pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run, a máa gbalẹ̀ wa o, a máa gba Yorùbá Nation yẹn. Bí Ọlọ́run ṣe máa ṣe, èmi àti yín kò tí ì fi wọn wá, ṣùgbọ́n a máa gbà. Mo fẹ́ kẹ́ ní ìgbàgbọ́, kẹ́ wà determined yí pé ilẹ̀ yẹn, àdàbí tó bá jẹ́ pé Saudi Arabia ló ti kó wa wá, àdàbí tó bá jẹ́ pé Iran ló ti kó wa wá, àdàbí tó bá gbé Afghanistan ló ti kó wa wá, tó wá forí wa lulẹ̀ sí Yorùbá land wa láà nígbà ilẹ̀ wa. Mo fẹ́ kẹ́ mú ọkàn yín gidi o pé year 2025 yìí, a máa gbé ojú wa fún ẹkùn, a máa gba ti ẹkùn dání. Ohun tó bá máa gbà, òun la máa fi fún o. Nítorí pé kí ni àwọn Yorùbá ló máa ń pòwe pé ojú bọ̀rọ̀ kò ṣeé gbọmọ lọ́wọ́ èkùrọ́ o. Àti Fúlàní àtàwọn olórí májẹ̀dìyẹ tó wà láàárín àwọn ọmọ Yorùbá, tó jẹ́ pé ẹsẹ̀ kan Yorùbá, ẹsẹ̀ kan Fúlàní náà wà, Olúwa máa dá wọn lẹ́bi ni o. Ẹ̀yin ará mi, tẹ́ bá gbọ́, mo máa ń lísìn sáwọn pásítọ̀ tó pé Kristẹni ni mí. Mo dẹ̀ máa ń fi nǹkan tó ń sọ, mo máa fi ń ṣe làákàyè, máa fi ń ṣọgbọ́n. Wọ́n ń pe pásítọ̀ kan ní Prophet Ṣẹ́gun Adébáyọ̀. Ẹ̀ ti máa gbọ́ torí wọ́n máa ń wá sórí kìnínní ní Wednesday, Mercy Day ní Wednesday wọn. Ẹ̀yin tẹ́ bá wà Nàìjíríà, ẹ lọ gbọ́. Ó ní wàhálà máa bá wọn o, wàhálà máa bá wọn tó ń pera wọn lólórí, àwọn tó ń pera wọn ní àgbààgbà ilẹ̀ Yorùbá gan, tó ń fi ọ̀bẹ jẹ wá níṣu, tó ń fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ. Ẹ̀yin ará mi, wàhálà máa bá wọn ní year 2025 yìí o. It is not going to be business as usual. Bàbá Adébáyọ̀, Prophet Ṣẹ́gun Adébáyọ̀ ń láti máa sọ wípé ní yíyá yìí, èyí tó máa kó sínú pósí fún ara ẹ̀ láláì jẹ́ pé èèyàn kọ́kọ́ gbé síbẹ̀, ó ti wà. Èyí tó máa rú pósí ara ẹ̀, ó ti wà. Èyí tó lọ́n dẹ̀ máa fi ọwọ́ agbára tó máa fi bò mọ́lẹ̀, ó wà nínú wọn. Èmi ò wá bẹ̀bẹ̀ fún wọn o. Mo ní kí Ọlọ́run kó tètè mú ìlérí yẹn ṣẹ ni, torí pé kí ni ẹnikẹ́ni, ènìyàn kénìyàn tó ń bínú obìnrin, tó gbé jáde nínú obìnrin, tó ní làálàá kòókòó ló ń fẹ́ fi ayé àwọn ọmọ Yorùbá ṣe, ohun tó bá fi ọwọ́ ẹ̀ fà á fi ojú ara ẹ̀ rí. Ọdún yóò kì í ṣe ọdún mẹsẹ̀mẹsẹ̀mẹsẹ̀ yẹmẹyẹmẹ. Gbogbo gbàsgbòs tó tí àwọn olórí wa ń ṣe, wọ́n máa kan àbùkù ńlá gidi ní ọdún yìí, torí wọn ò ní fún wa lódindi. Èmi gan mọ̀ pé wọn ò ní fún wa lódindi, bọ́tà wa gan ò ní gbà nídàjì lọ́wọ́ wọn. Èyí ló máa fi mọ̀ yí pé Jésù Kristi ló ń pè lọ́lọ́run, ọmọ Ọlọ́run. A ní gbà lọ́wọ́ wọn láàbọ̀. Ẹ̀yin ará mi, ẹ̀yin ọmọ Yorùbá gidi, authentic ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ̀ fi ọwọ́ òsì júwe lé baba ńlá baba yín, ẹ máa dìde tóhun tóhun, tàdúrà tàdúrà yí pé àwọn ajẹgúdújẹrá yìí, kí Ọlọ́run Ọba kó fi ojú wọn kó fi gbolẹ̀, kó dẹ̀ mú wọn kó nínú àkàtà wa. Wọ́n ní ká léwúrẹ́ lọ, ká wá fàbọ̀ fádìyẹ. Adìyẹ ilé wa gangan agbàgbàsgbòs nínú ìtàn bábọ̀ yìí. Adìyẹ ilé wa Àwọn adìẹ oníjẹkújẹ, wọ́n ṣe ń jàgbàdo ló ń jẹ̀dọ̀tí, wọ́n gba gbàspos. Mo dẹ̀ ti sọ pé ní yíyá yìí fún Ọlọ́run, gbogbo ohun tó bá gbà òun ní ká fi fún. Ọlọ́run máa dìde nú àánú, torí Ọlọ́run dìde nígbà tí ó gbọ́ igbe àwọn ọmọ Ísírẹ́lì. Ó gbọ́ igbe àwọn ọmọ Ísírẹ́lì. Ẹ̀yin ará mi, ẹ má jẹ́ ká fòyà. À ń bẹ̀rù àwọn bàbá yìí, àti ṣe ẹ̀tọ́ wa àsọmọlúàbí, àti bẹ̀ wọ́n, àti ké, àti kéde. Wọ́n láwọn ò fẹ́ gbọ́, àwọn ò fẹ́ lọ. Ṣùgbọ́n Ọlọ́run ọlọ́wọ́ gbọgbọrọ tó yọ àwọn ọmọ Ísírẹ́lì kúrò ní abẹ́ Egypt, tó parí ayé King Pharaoh sínú omi òkun pupa, òun ni the same Ọlọ́run tó wà. Ó ní, "I'm the God yesterday, today and forevermore." Òun sì ni Ọlọ́run tó wà lẹ́nìí tó máa bá wa jẹ ìjàgbádì yìí. A lè dájà o. So a máa àti gbélé Ọlọ́run lọ́wọ́. As at today tó jẹ́ first day of January, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní rí ìbínú Ọlọ́run in big time. Àtọmọdé wọn ní, àtàgbàlagbà wọn ní, àtọlọ́wọ́ inú wọn ní, àti billionaire inú wọn ní, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kọ̀dí nídìí yọ̀. Fúlàní tó wá láwọn fẹ́ bá ṣe ṣẹgbọ́n tí Fúlàní dún mọ̀rùmọ̀rùmù mọ́ bàbá Jagabanu Tinubu, Bọ́lá Tinubu wa tán láwọn máa wọ́n léèmọ̀ pé kò tí ì mú àwọn ni àwọn aṣeṣẹ́gè fún. Ẹ gbàgbé pé tí pẹ́pẹ́rẹ́ gẹ́gẹ́gẹ́ dúgẹ́ bá dúgẹ̀ lọ́dọ̀ Fúlàní, bàbá Tinubu àtọmọ ẹ̀ àtìyàwó ẹ̀, wọ́n kẹ́sẹ̀ òsì méjì wọn. Ó di Maiduguri, ó di Gombe, ó di Nasarawa, ó di Zamfara. Wọ́n máa lọ náwó àwọn ọmọ aládé, ọmọ ológo, owó táwa tó ń jáde lórí ilẹ̀ tí baba ńlá baba tiwa, wọ́n máa lọ fi ṣe ọkọ, ọmọ ọkọ, ọmọ àlè. Ṣẹ́ni pé ọmọ àlè náà ni bàbá Tinubu, ọmọ àlè tó ń fọwọ́ òsì júwe ilé baba ńlá babẹ. Bọ́tà nígbà gbogbo yẹ́mẹyẹ̀mẹ́ lọ́dún yìí o. Ẹ̀yin ará mi, ẹ̀yà dìde. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé lóhùn, tẹ́ ẹ̀ dẹ̀ fẹ́ kí Ọlọ́run kó pa ogun yẹn mọ́ yín, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo yí pé a máa lọ. Wọ́n ní lílọ ló lọ ló máa ń gbẹ̀yìn òṣìṣẹ́ ọ́fíìsì, ló máa rẹ́yìn òṣìṣẹ́. Àwa la máa rẹ́yìn Fúlàní o. Fúlàní ò lè wá láti Sahel, kó wá láti hell, the pit of hell or anywhere tó bá ti wá, kọ́ làwọn fẹ́ sọ wá di ẹrú nílẹ̀ bàbá wa, kò lè ṣeé ṣe. Níbo lẹ ti rí ibi tó ti fi ìrù ẹkùn tó fi lájá lọ́wọ́? Ajá wo ló wọlé ẹkùn tó jáde tí ò fẹ́ ṣe ẹ̀jẹ̀ bóra? Àti ń sọ pé ọmọlúàbí ni wá, a fẹ́ jà, a máa jà. Wọn ò lè máa ṣe gbàgbọ́sì fún wa, kán fẹ́ sọ wá di mùmú, kán fẹ́ sọ wá di múgùn, kò lè ṣeé ṣe. Àyàfi tó bá jẹ́ pé wọ́n gbé wa rárá láti ibì kan, kì í ṣe orí ilẹ̀ Yorùbá yẹn lọ́n forí wa sọlẹ̀ sí. Tó bá jẹ́ pé àwọn baba ńlá baba wa ló ní ilẹ̀ Yorùbá yẹn, tí Fúlàní wa ń dún mọ̀rùmọ̀rùmọ̀ mọ́ wa, á jẹ́ pé ọmọ àlè ni wá. Tá a bá rise to the occasion, ká kojú abẹ níkò, kọ́ mọ̀ pé nítòótọ́ ọmọ Yorùbá ògidì ni wá. Ẹ̀yin bàbá oníkòmọkòtọ́, bó ṣe wà nù Ìgbò ló wà nù Yorùbá yín o. Tẹ́lá ní lọ ìmí máa kú tú ẹnu yín. Wọ́n ti ní mi, ẹ ti rúpó sí ara yín. You are already carrying your own coffin, and some of you are already jumping in your own coffin without anybody pushing you into it. You will deliberately, willfully, willingly, joyfully enter into your own coffin because God is about to nail you. Nítorí náà, bàbá Jagabana, bàbá Zainabu, bàbá Abibati, bàbá Ọláyínká, bàbá Fọláṣadé, bàbá Ṣèyí, ẹ tẹ́tí kẹ́ gbọ́ ní ọdún yìí. Ọdún yìí mọ́ tèmi òjò tàná o. Kẹyà tẹ́tí yín lẹ̀kẹ́ gbọ́ gbogbo mọ́kùmọ́kùn rádaràda tẹ́tí ń bábọ̀ láti bí ọdún kan àbọ̀ yí àyè máa lẹ́tí kẹ́ fún yín o. Bàbá Tinubu, tí ẹ bá ti rò ó kanlẹ̀, kẹ invite Ọlọ́run sínú àlámọ̀rí yín àti inú administration tẹ́ gbé dání. Ah, Ẹ kàn dín nídìí iyọ̀, bàbá Tinubu, because Ọlọ́run ò gbà níyà yìí. Ọlọ́run ò ráyè mọ́kùmọ̀kùn, kò ready láti gba jagajantis lọ́wọ́ yín. Ẹ máa kí ọwọ́ ọmọ yín bá ṣọ́ Ọlọ́run ọ̀ kí Ọlọ́run kó gé ọwọ́ yẹn dànù. Bàbá Tinubu, ẹ fẹ́ lu ọdún 8 lórí àpèrè yẹn kí ìyà máa ṣì máa jẹ àwọn ọmọ mẹ̀kúnnù. Ẹ̀yin lẹ́yìn ò regret pé ẹ yọ subsidy. Tẹ bá lọ́pọlọ lórí, tẹ jẹ́ intelligentsia, tẹ jẹ́ strategist, tẹ ní oríṣiríṣi ọgbọ́n àti làákàyè lórí, ṣé ẹ ní jẹ́ kí refinery yìí máa ṣiṣẹ́ ná kẹ́ tó yọ subsidy, oil subsidy? Ẹ̀dẹ̀lẹ̀ accountant ni ẹni, Jagaban ní, jaga nonsense ní, jaga foolish, jaga stupid. Wọ́n ní èèyàn tí ò plan, ó máa fail ni. Ṣe plan bí refinery kó wọ́n ṣe máa ṣiṣẹ́ náà kẹ́ tó yọ subsidy? But nítorí pé ẹ jẹ́ Jagaban, you are a lord unto yourself. Ẹ ti di mafia kalẹ̀ sí wa lọ́rùn. Irọ́ lẹ pa ọ, bàbá Tinubu. Ọlọ́run tó dá wa, òun ló dá yín, ó dẹ̀ ṣì lágbára lórí yín. So gbogbo agbára tẹ bá mọ̀ tẹ fẹ́ sà ní ọdún yìí, ní ọdún yìí, Olúwa ti wọ ṣòkòtò kan náà pẹ̀lú yín. Mo wá fẹ́ wo ṣòkòtò ẹni tó máa fa tẹnìkejì ya. Ṣẹlẹ̀ alágbára ni yín, ẹ mọ̀ pé ó tún bá ń tẹni gbogbo agbára tẹni. Ẹ̀yin ará mi, ọmọ Yorùbá ògidì, a ní gbà láàbọ̀ lọ́wọ́ àwọn bàbá yìí o. Àwọn Afẹ́nifẹ́ bíi bàbá Adébánjọ. Bàbá Adébánjọ ti ń sunkún restructuring, ó ti lé lọ́dún 2. Restructuring làwọn fẹ́. Ta ló fi wọ́n jọ lórí? Ṣọlọ́run ló yàn wọ́n síbẹ̀ tó ń dá mọ́kùmọ̀kùn? Torí náà ṣe rí ọ̀nà àbáyọ, torí pé Ọlọ́run ò pè wọ́n, Ọlọ́run ò yàn wọ́n. Àṣọ olórí, olórí burúkú ni wọ́n. Olórí orí wọn, orí burúkú ló gbé dání, orí má jẹdìẹ, orí má ṣàǹfààní. Àwọn tí wọn kọ̀ kí àyílà má di ọ̀sán. Bàbá Adébánjọ at 94, 96, mọ́kùmọ́kùn ilé ṣe ń bá kiri. Kò sẹ́ni tó máa rántí yín tẹ́ bá jáde ní orílẹ̀-èdè ayé. Ẹ̀yin rántí bàbá Awólọ́wọ̀, àwa ń mì sí bàbá Awólọ́wọ̀. Ẹ̀yin wà nílé ayé, ẹ̀ ń ṣe ayé mọ́kùmọ́kùn, ẹ̀ fẹ́ ká lọ. Ẹ̀yin gan máa lọ fún wa ni. Bẹ́ẹ̀ ni mo sọ, ẹ máa lọ fún wa ni. Nínú ìta ń bábọ̀ yìí, ẹ ní bá wa dé ilẹ̀ lérí yẹn. Yíyẹ Yorùbá Nation tẹ́lá àní lọ yẹn, ẹ̀yin lẹ̀ ní débẹ̀, nítorí pé kí ni? Apanimáyọ̀dà nìyí. Ẹ̀yin náà ń pẹ̀lú ológì ní òru. Ẹ bọ́ lọ́rùn bẹ̀. Ẹ Pharaoh ṣojú tì yín lọ. 430 years ni Pharaoh ti fi jókòó sí orí ọrùn àwọn ọmọ Israẹli tó gbẹ́sẹ̀ lé wọn lọ́rùn. Ẹ̀yin náà gbẹ́sẹ̀ lé ọmọ Yorùbá lọ́rùn. Bàbá Adébánjọ, bàbá Afẹ́ Babalọ́lá, bàbá Olúwa ṣẹ́gun, Olúwa máa ṣẹ́gun yín ni o. Olúwa ṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, Olúwa máa fi wọ̀n ẹ́ ipe ò ní agbára. Gbogbo mọ́kùmọ̀kùn tí gbogbo yín ń dánwò tẹrù pé lágbára nínú ọdún yìí, Ọlọ́run máa dìde sí yín. Àánú máa sọ̀kalẹ̀ láti òde ọ̀run wá bá àwọn ọmọ Yorùbá. Bí Ọlọ́run ṣe máa ṣe kò tí ì mọ̀ mi bọ̀ tí mo mọ̀ nínú spirit mi ipe ní ọdún yìí, ẹ̀yin gan ẹ gba gbàsgbàsgbàs. Ọ̀rọ̀ yín ó ti di no, no, no lọ́dọ̀ Ọlọ́run. Kò sí ní tẹ́ máa sọ no lọ́lọ́run máa sọ fún yín. Nítorí náà, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, tẹ́ ẹ bá bá àwọn bàbá yìí, tẹ́ tẹ̀lé wọn lẹ́yìn, ẹ máa kú pẹ̀lú wọn ni o. Mo sọ́rì láti sọ fún yín o. Tẹ́ ẹ bá tẹ̀lé wọn nítorí 5 million, 10 million tó fẹ́ gbé fún yín, 10 million tẹ́ máa tọ́jú ẹ̀ ní peace of mind, tẹ́ máa fi jẹ oúnjẹ, tẹ́ máa ṣìgbẹ́ dànù, tẹ́ máa fi ra fẹ́ńsìkì tó yẹ pé oògùn cancer ló máa prescribe fún yín, ẹ máa lọ jókòó ara yín jẹ́jẹ́ o. Ẹ lọ tọwọ́ ọmọ yín baṣọ o. Tèmi òjò tàná o. It is not going to be business as usual. Ní ọdún yìí, a máa gbà lọ́wọ́ yín. Kì í ṣe agbára wa, agbára Olúwa, agbára Ẹ̀mí Mímọ́, agbára Ọlọ́run tí kì í bá tì, agbára àríìrọ̀ àlà, Ọlọ́run alápá kábíkábí tó ń yọ ọmọ ẹ̀ nínú ọ̀fìn, òun ni Ọlọ́run tí a gbójúlé. Ó máa gba Yorùbá Nation yẹn fún wa, tẹ́ bá fẹ́, tẹ́ bá kọ̀. A lot of you, ẹ máa kó sínú pósí yín fún ara yín. Èyí tó máa ru pósí ẹ̀ dé burial ground, ó wà nínú yín. Ṣé ti mọ̀ yí pé láti bí ọdún kan ní Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì tán wà ló Ọ̀ṣun State ti ń sọ fún yín ipe Ọlọ́run ní ìmí máa kú tú ẹbí ẹdìyẹ? Kò dẹ̀ sẹ́ni tó máa rántí yín tẹ́ bá kú tán. Tẹ́ bá tiẹ̀ kú tán, a tún máa fi dájìs burúkú, a máa fi ránṣẹ́ sí yín nínú sàárè. Ṣé tí mo ní tó tún ṣépè fún nínú sàárè? Èmi máa wà nù yín tá a máa fi èpè ránṣẹ́ sí yín. Èpè yẹn gan, tẹ́ ẹ̀ bá ṣọ́ra ṣe, á ràn ìrandíran yín. Ṣe rí bí Ọlọ́run ṣe wéèsì King Saul? Ọlọ́run ò pa King Saul nítorí pé ó ṣe ibi. Ó ń dá mọ̀rùnmọ̀rùn mọ́ Ọlọ́run, ó ń sọ fọlọ́run pé òun lálágbára, òun lòun wà, òun lòun gbéra òun débẹ̀. Èyí tí most of you ń ṣe. Bàbá Afẹ́ Babalọ́lá, ẹ̀ ń dán mọ́kùmọ́kù wọ̀, ẹ̀ ń lu agbára. Lọ́ọ̀yà emeritus, lọ́ra legendary, ẹ gbà pé Ọlọ́run Jésù ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin ń bọ́ lọ́run, ẹ̀ ń dán lọ́run dá mọ́kúmọ́kú, ẹ̀ ń ṣe mọ́kúmọ́kú mọ́ Ọlọ́run. Ṣé èyí ló yẹ kó mú ni, àbí ṣé Délé ló yẹ kó mú àbẹ́yìn? Ó ti sọ gbogbo ibi gbàdé fẹ́lẹ́ bí gbáre fẹ́lẹ́ bí bribe and corruption tẹ́ ṣe. Tẹ́ bá jẹ́ bàbá tó ń ronú níbi èjì tẹ́ wà, ó yẹ kẹ́ wọlé, kẹ́ lọ sunkún ni, torí at 95, kó wá jẹ́ pé at this age tẹ́lẹ̀ ti build the career over 60 years, lọ́lọ́run fẹ́ tú nàṣírí yín, Ọlọ́run fẹ́ tú di yín síta. Ó yẹ kẹ́ máa ké ni, torí kò sí nǹkan tẹ́ lè ṣe, kò sí collateral damage tẹ́ lè ṣe. Olúwa ó ti yẹ̀yẹ́ yín. Bàbá Afẹ́nifẹ́bi Babalọ́lá, Olúwa ti yẹ̀yẹ́ yín, ó ti yànnàná, ó ti da kàńdá, ó ti dá sí rẹ̀ sí yín, ó ti dẹpọ̀ sáṣọ àlà tẹ́ ń gbé káàkiri. Lọ́yẹ̀ emeritus, tutor this, tutor that, ẹ̀yin bàbá olè oníkòmọkòtọ̀, ẹ̀ ẹ̀ẹ́dẹ̀ lè kó lọ sẹ́ni wíyà. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Níjọ́ tẹ bá kú, kán pè mí kí n wo bọ́n ṣe fẹ́ pé bílíọ̀nù sí yín, wọ́n fẹ́ gbé sínú pósí fún yín. Ẹ̀ kó lọ sẹ́ni wíyà, kẹ́ lo another 50 years láyé, ẹ máa ṣẹjọ. Ẹ kó lọ sẹ́ni wíyà o. Bàbá Fẹ́ Babalọ́lá, ẹ kó lọ sẹ́ni wíyà. Herbert Wigwe, kọ́lọ́n kó fọ̀run kẹ́, kò kó tiẹ̀ lọ o. He was a billionaire. Abacha loot Nàìjíríà, kò lọ sẹ́ni wíyà, tú ẹ ló kú bí adìẹ ignominy ló kú. Àmọ́ bẹ́yìn ṣe máa lọ. Ọlọ́run dẹ̀ ń pàrokò fún yín bọ̀ tí ẹ fẹ́ gbọ́. Bàbá Ọbásanjọ́ oníkòmọkòtọ́, bàbá aṣekúṣẹyẹ, èkúté ilé, bàbá táwọn ọmọ yín ń gbé yín ṣépè, àwọn ọmọ tẹ bí nínú yín, wọ́n ti túfùrọ̀ yín síta. Gbogbo owó tẹ jí, 18 billion yín, bó lẹ fẹ́ kó lọ, bàbá Ọbásanjọ́? Ugly monkey, ugly inside. Bàbá Ọbásanjọ́, you are ugly inside, but you are uglier outside. Ọlọ́run mọ nọ́mbà lẹ́yìn, ó ń tú yín jáde, wọ́n ti ń sọ yín ní omi. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín pé kẹ́ tó jáde ní ayé, òkúta náà máa sọ yín, wọ́n máa sọ yín lókúta ni o. Àwọn mùsùlùmí tó ń lọ sí Mẹ́kà, tó ń sọ òkò, tó ń lọ sọ òkò fún Ṣètáánì, bàbá Ọbásanjọ́ yìí náà máa sọ lóko gbẹ̀yìn. Àti màlẹ́ ní o, àtònígbàgbọ́ ní o, àtàwọn oníṣẹ̀ǹbáyé ni, wọ́n máa sọ yín lóko gbẹ̀yìn ni. You wait and see. Gbogbo ibi tẹ́ ń ṣe, mo sì máa tún tún sọ, Awólọ́wọ̀ ò débẹ̀ lẹ́nìí, kò ṣẹ̀yìn yín o, bàbá Ọbásanjọ́. Bàbá Abíọ́lá ò débẹ̀, ìkórìíra yín, jẹlọsí yín, tẹ̀m̀bẹ̀lẹ̀kún yín, òṣè yín kò mú kò tiẹ̀ wá tún á mú kó ń bẹ̀, ẹ̀tún jẹ́ kán pa á. Bọ́lá Ìgè yín tẹ́ fi ṣe supreme whatever yín, supreme justice yín.
Bàbá Ọbásanjọ́, bàbá oníkòmọkòtọ́, igbákejì Lucifer, ẹ fi èèyàn ẹ fún ní that position. Bàbá Ọbásanjọ́, ẹ̀yin náà lẹ́tún orchestrate wọ́n ṣe mú wálẹ̀. Awólọ́wọ̀ ti tẹ̀ kìlọ̀ fún bàbá, kọ́lọ́n kó bá mi fọ̀run kẹ́ bàbá Bọ́lá Ìgè. Ìpè ẹ má bá Ọbásanjọ́ ní nǹkan kan pọ̀, àwọn àti Fọlárìn, pé kọ́ má bá yín ní nǹkan kan pọ̀ mọ́ tí wọ́n gbọ́ ni bí ẹ tó má tiẹ̀ gbọ́ bí ẹ ìráyè pa wọn. Ọwọ́ yín ò mọ bàbá Ọbásanjọ́, ẹ̀jẹ̀ wà lọ́wọ́ yín, ó ń ṣàn ẹ̀jẹ̀ yẹn ní ọdún yìí a máa ké tẹ̀yìn gangan máa gbọ́ in a deafening cacophonous sound tẹ́yìn gan ò ní mọ ibi tó ti ń wá, but wọ́n máa kí ẹ̀ máa gbọ́ inú ń tẹ́ máa wọ̀ níyà yìí nìyẹn. Ọlọ́run ti sán bàǹtẹ́ láti bá yín ja ìjàngbara ìjàngbàdì. Ẹ ẹ̀ tí ì rí nǹkan kan o, ẹ máa rí wàsá, ojú máa rí bótobòto yánnayànna. Bàbá Ọbásanjọ́, gbogbo agbára tó bá kù lọ́wọ́ yín, gbogbo ibi tẹ́ bá fẹ́ wọ̀, gbogbo darkness tẹ́ bá fẹ́ kó sí, ẹ lọ kó sí. Inú ẹ̀jẹ̀ tẹ́ ti ń wẹ̀ gan, ẹ lọ kó sí. Ẹ má pa màlúù 10, ẹ lọ pa láyọ̀n 10 kẹ́ lọ sùn sínú ẹ̀jẹ̀ ní ọdún yìí. Ah, ẹ gba ánsà yín lódindi lójú dọ́sìn ní ọwọ́ Ọlọ́run ọba àlàyé. Bàbá Tinubu, hey, Jagaban of Bourdillon, Olúwa ń pàrokò fún yín ní mẹ́sàn-án mẹ́wàá, ẹ fẹ́ gbọ́. Àwọn Fúlàní tẹ gbójúlé, tẹ gbọ́kànlé, ìyẹn ló ń sọ pé babaláwo tí ẹ gbójúlé, ìyẹn ti sá lọ Sókótó. Oníṣègùn tí ẹ fẹ̀yìntì, ìyẹn ti sá lọ Kàlábá. Jagaban, Yorùbá ò lóògùn, wọn lọ́lọ́run ọba o. Bàbá Tinubu, gbogbo agbára tẹ̀ ń sá káàkiri mẹ́sàn-án mẹ́wàá lọ sí Sokoto, lọ sí Zamfara, tẹ̀ ń lọ dánmọ́kùmọ̀kùn wò. Àwa ò lóògùn o, bọ̀tá lọ́lọ́run. Ẹni tó bá ti lọ́lọ́run, ohun gbogbo ló ní. Ẹ lọ korí yín, kẹka hàn yín, kẹkẹsẹ̀ yín, kẹ lọ kì í sínú ohun tẹ bá fẹ́. Gbogbo ohun tẹ bá mọ̀ ní kẹ lọ pè. Ọlọ́run máa jẹ́wọ́ bó ṣe jẹ́ fún yín. Nínú ọdún yìí, ẹ rí wàsá, kò sẹ́ni tó máa bẹ̀ yín. Ẹ máa sáré kàbàkàbà kàtàkàtà, ẹ ní rẹ́ni tó ń lé yín. Àwọn áńgẹ́lì Ọlọ́run ló ń lé yín bọ̀ tí ẹ ní rí wọn, ẹ ní rí wọn. Ẹ máa ṣubú, ẹ máa dìde, ṣùgbọ́n ẹ ní rí wọn ní ọdún yìí o, 2025 yìí, àfi tí ò bá tún sọ́lọ́run lórí ìtẹ́ yẹn mọ́ ni. Èmi dẹ̀ mọ̀ pé ó wà ń bẹ̀ torí mo bá sọ̀rọ̀ lálẹ́ àná. Bàbá Tinubu, ẹ̀yin àtàwọn ẹ̀mẹ̀wá yín tẹ́ ń dángan mú so, tẹ́ ń dárakára bẹ́ẹ̀ ni pé ìlẹ̀ nílé ayé, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Tí orí yín bá fa epo mu, ẹ jókòó, ẹ invite Ọlọ́run sínú administration yìí. Kò sí Ọlọ́run nínú administration yìí o, ọ̀dájú èèyàn ni yín o. Gbogbo chat chit chat ìranù tí àbá tí ń bá yín ṣe, tó ń béèrè foolish question, tẹ́yìn náà ń fún wọn ní, tẹ́yìn fún wọn ní stupendous nonsensical answers. Ọlọ́run wò ó ń rẹ́rìn, a laugh in derision, in derision, in disgust, in disappointment. Gbogbo àwọn tó lè sọ tọrọ fún yín, Olúwa máa pa wọ́n lẹ́nu mọ́ ni. Gbogbo àwọn tó ń sọ pé tí n bá sọ, máa lùsì iṣẹ́ mi, máa lùsì ibi tí mo máa jẹ oúnjẹ yẹn gan, Ọlọ́run máa dé mọ́ wọn, wọn ò ní ráyè jẹ. Ẹ̀yin tẹ́ wá pera yín lólórí, bàbá Adébánjọ, bàbá Ayọ̀ Adébánjọ, ẹ̀yin fẹ́ láyọ̀ bòtẹ́ ń kó bànújẹ́ fáwọn ọmọ Yorùbá, ẹ ṣì ń lé restructure kiri. Shettima ti sọ fún yín, Kashim Shettima, ó ní "Restructure my foot, to hell with regional." Ẹ dẹ̀ ń gbọ́ sétí, ẹ dẹ̀ ṣì ń pariwo restructure regional. Ẹ rí pé ti ya mú amukú mẹ́kọ̀ọ́.
Àwọn ọmọ Yorùbá, wọ́n ní ká ṣọmọlúàbí, à ń fún yín lọ́wọ́, à ń fún yín, à ń sábà yín, ẹ̀ ń ṣe mọ́kùmọ̀kù. Ṣé mọ̀ pé tó bá yẹ pé Amẹ́ríkà lẹ wà, wọ́n á ti pa yín dànù, torí èèyàn kan kàn tiẹ̀ dédé bínú, agbébọn aṣùtì yín dànù ni. Ṣùgbọ́n torí pé àwa jẹ́ ọmọlúàbí, ọmọ Yorùbá, a ṣì ń rawọ́ rasẹ̀ fún yín. Kò sí yẹn ń bẹ́ẹ̀ mọ́ o. N tó bá máa gbà la máa fún o. N tó bá máa gbà òun la máa fi fún. Ẹ wá ní headache, ká máa expect àwọn ọmọ Yorùbá ká máa mú Panadol fún yín. Irọ́ lẹ pa. Ẹ̀yin fún ara yín lẹ máa júwèé ibi tó máa sọ yín mọ́. Kèrègbè tó fọ́ ni yín, ẹ̀yin lẹ máa sọ ibi tó máa sọ yín sí. Tẹ́ bá rò pé a máa dákẹ́, a máa papínrín jẹ, a mọ̀ pé saboteurs ní gbogbo yín, traitors ọmọ Yorùbá ni yín, ṣùgbọ́n ẹ bá wa náà ń bẹ̀. Ẹ ní fún wa lọ́dín, àwa náà ò ní gbà láàbọ̀ lọ́wọ́ yín. Nínú yẹ́ yìí, ìtakọ́sí pẹ̀lú yín nínú yẹ́ yìí, a máa jọ wọ trouser kan náà ní sẹ́ẹ̀. Gbogbo agbára tẹ bá ní kẹ máa lọ sá o. Tẹ bá kúrò ní Germany, kẹ lọ sí France. Tẹ bá kúrò ní France, kẹ gbà wọn ní mọ̀kùmọ̀kùn Britain lọ. Àwọn alábòsí ajẹgúdújẹrá tán sọ̀rọ̀ wájú pọ̀ mọ́ tìpàkọ́. Tẹ continue tẹ ní slaves wọn lẹ fẹ́ jẹ́, amúgbálẹ́yìn lẹ fẹ́ jẹ́. Ẹ̀yin bàbá òṣì yìí, ẹ̀yin bàbá àranù yìí, ẹ̀yin bàbá agbẹ́nipa yìí, ẹ̀yin bàbá má ṣàǹfààní èpè màlẹ́ yìí, tẹ́lá ní nísìmí. Ewé ojú omi ni yín, ẹ̀yin gan ò ní nísìmí. Tálàárọ̀ bá sọ pé kó ti da fún yín, tọ́lọ́hún ọlọ́sàn gbà fún yín, alálẹ́ máa yí dànù fún yín ní ẹ̀yin bàbá yìí, torí pé ẹ fẹ́ fún wa lálàáfíà, ẹ fẹ́ fún wa ní ìlọsíwájú, ẹ fẹ́ fún wa ní peace lórí ilẹ̀ bàbá wa. Ẹ̀yin gan ò ní ní peace, ẹ ní ní peace o. Ṣàwárí ní àtakọ́sí yìí, ẹ̀yin gan máa gba gbàsgbòs gbogbo tó àgbáyé máa gbọ́, a máa túfùrọ̀ yín síta ni. Ọlọ́run ti ń túfùrọ̀ yín síta. Ó ti gbé bàbá Ọbásanjọ́ oníkòmọkòtọ́, bàbá olè pẹ̀lú Afẹ́ Babalọ́lá. Níbo lẹ ti rí 1.1 million tẹ́ fi ń bribe five judges ní Zamfara torí pé client yín fẹ́ wọlé? Ẹ rí wàsà, Olúwa máa dójú tì yín ni. Gbogbo aṣọ yín tẹ́ ń kó káàkiri, àwọn kaftan white kìnnì kan kìnnì kan, gbogbo ẹ̀ lọ́lọ́run máa dá dirt sí, àfi muddy clay, àfi bá yín spread, àwa gbé yín sí gbangba. Olúwa ti bẹ̀rẹ̀ sí ní yànnà náà ní o. Olúwa ti ń disgrace yín o. Destruction ló kù. Disgrace lẹ́rìí yẹn is just a tip of the iceberg. When your destruction will come, when your confoundment will come, your everlasting destruction will never, will never, ever be forgotten. Àgbàgbé ohun tó ṣẹlẹ̀ sí Pharaoh. In another 50 years, àwọn ọmọ ọmọ wa á sì máa rántí pé Ọlọ́run ṣe ó sink King Pharaoh àti kẹ́tẹ́kẹ́tẹ́ àtẹ̀sìn sínú omi òkú pupa. Láyé táláyé máa fi dá tó máa fi tán la máa máa rántí pé Ọlọ́run waste King Saul, ó waste ẹ̀ tìrantìran, tá a gbúrò King Saul mọ́, ọmọ Benjamin, ọmọ Kish, a gbúrò ẹ̀ mọ́ o. Ṣùgbọ́n à ń gbúrò ìran ọmọ David, a sì ń gbúrò ọmọ David. Ẹ̀yin lọ́wọ́ yín, inú àbòsí ète lẹ́fẹ̀ẹ́ kìbọ̀, Ọlọ́run máa gé ọwọ́ yẹn dànù ni. Ìyá yín tẹ bá jẹ lójú pálí tán, ẹ̀fọ́ rírò yín, ẹ̀fọ́ tẹ̀tẹ̀ yín tẹ̀tẹ̀, tẹ bá jẹ tiyín tán tẹ yó, Ọlọ́run á sì tàwọn ọmọ yín dáhùn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní jẹ. Ẹ máa jẹ bótóbótó, ẹ máa jẹ yánnayànna nínú ìyà. Tẹ bá lẹ ẹ ní fún wa lódìndín ká máa lọ láyọ̀ àtàlàáfíà, ẹ̀yin gan ẹ ní rí ìrìọ́nú Ọlọ́run. Lọ́dún yìí kò sẹ́ni tó máa gba nǹkan kan láàbọ̀ lọ́wọ́ yín. A máa jọ ná tán, a máa jọ ná tán ni. Ní tó bá gbà la máa fi fún un. Àwa dẹ̀ lọ́lọ́run ní behind wa. Ẹ lọ kọjú bọ ohun tẹ bá fẹ́. Èní kọ́ lẹ ti ń dúró sínú ẹ̀jẹ̀, lẹ ti ń mu ẹ̀jẹ̀, lẹ ti fi wẹ̀.
Ẹ̀jẹ̀ Jésù tó ti ra àwa padà, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn tí ò lábàwọ́n, òun làwa gbójúlé. Tó ẹ lọ pa màálùú yín, kẹ máa wọnú, kẹ máa wẹ̀nú ẹ̀jẹ̀. Àwa ti dúró lórí àpáta, àpáta ayérayé tí ẹnìkankan ò lè ṣí ní ìdí. Orí àpáta yẹn làwa dúró sí. A dẹ̀ mọ̀ pé ó máa san wá ni. Ṣètánì lẹ́fẹ́ bá dì. Ṣíbi yín ò tí ì gùn tó. Ṣíbi yẹn ni Ṣètánì máa fi fọ́ orí yín dànù. Ẹ̀yin bàbá oníkòmọ̀kòtọ̀. Ẹ̀yin olówó ọmọ Yorùbá tẹ pa pírí jẹ, tẹ dákẹ́. Àgbọ́pẹ́ ń ṣe nǹkan kan lábẹ́lẹ̀ o. Ẹ dákẹ́, pa pírí jẹ because adé yín smooth, ó lovely, ó sophisticated, ó unique. Ọlọ́run ti di ogun mọ́ yín lẹ́nu. Bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ ńsìn, kò sẹ́ni tó fẹ́ gbọ́, torí oníkòmọ̀kòtọ́ ni yín. Ẹ̀yin ń dúró kí Fúlàní kó wa lẹ́rú, á káwọn ọmọ yín náà lẹ́rú. Bọ́n dẹ̀ káwọn ọmọ yín lẹ́rú, it will be intolerable for them to live in peace. Ṣé lórí ilẹ̀ bàbá wa lẹ ti fẹ́ kán kó wa lẹ́rú? Àjọ ẹrú níjọ ní gbogbo wa, because Fulani has no respect for any one of you. Wọ́n ti mọ̀ yín pé ojo ni yín. Yellow livered billionaires. Ẹ̀ ń dagbádá káàkiri, ẹ̀ ń ṣe party, ẹ̀ ń pe gbogbo ẹ̀. Níjọ́ tí Fúlàní bá fẹ́ ṣe wèrè fún yín, á sọnà sí ilé yín, ìyá àti yín, ship yín, plane yín, tí bàbá ńlá kankan nù yín ò dẹ̀ ní ṣe nǹkan kan fún wọn. Kí lẹ fẹ́ ṣe fún wọn? Wọ́n ti sọ bọ́ǹbù sí Ìbàdàn, kí lẹ ṣe? Kí lẹ ṣe? Wọ́n ti gbé ọba mẹ́ta, kí lọ máa lè yín ṣe? Ṣé bá dẹ́kẹ̀ ń wò wọ́n ni? Bàbá Tinubu, ẹ̀yìn lọ, àwọn Fúlàní pa over 40 people nínú chọ́ọ̀chì. Ìyàwó yín dẹ̀ jẹ́ Christian, kò dẹ̀ sọ̀rọ̀, kò tiẹ̀ bínú, no righteous indignation pé what is this madness? Ẹ wá kẹ́sẹ̀ òsì méjì yín pẹ̀lú agbádá, agbádá àbòsí yín. Ẹ ń lọ fún ọba ní 25 million. So 25 million ní life àwọn 40 million, 40 people jẹ́. But omíyalé ní Maiduguri, ẹ lọ fún wọn ní 500 million, ẹ̀yin àtàwọn ọmọ yín. Bàbá Tinubu, Olúwa ti kọ̀dá ìmọ̀ṣe sí yín o. Àánú yín dẹ̀ ṣe mí pé God gave you a ladder to climb. Ẹ wá dókè àkàbà, ẹ ń sọ òkòlé àwa táwa ń sàlẹ̀ lórí. Òkò yẹn náà wọ́n fi fọ́ yín lórí gbẹ̀yìn o. Òkò yẹn ni Ọlọ́run kì í ṣe mí. Ẹ ní kíyàwó yín sí Joshua chapter 10 verse 10, verses 10 and 11 fún yín, kó sọ bí Ọlọ́run ṣe fi òkò fọ́ àwọn ọmọ Amorite lórí. Bàbá Tinubu, nínú ìtẹ́ ń bá bọ̀ yìí, tí ẹ bá ṣọ́ra ṣe, òkò lọ́nà máa fi fọ́ orí yín dànù, torí ẹ pẹ̀lú ọ̀tá Yorùbá. Ẹ lè láìkí ọmọ Yorùbá kí nǹkan máa lọ báyìí tán dẹ̀ ń pàrokò fún yín. Ẹ jẹ́ apín, ẹ jẹ́ apín. Àwọn Fúlàní tẹ wá fẹ́ bá ṣe, àwọn ọlọ́lá máa hàn yín léèmọ̀ yìí. Àwọn ló ń fọ ẹnu àbùkù, ẹnu ẹ̀tẹ́, ló ń disgrace yín. Ọmọ Fúlàní ń lọ sórí TikTok, wọ́n ń pín owó, àwọn DSS yín ò lè mú. Nìjẹ́ gọ́fọ́mẹ̀ntì ní ẹ náwó ń bẹ̀. Gbogbo intelligence information tó ń fún yín, wọ́n lè tún gbé padà lọ fún Boko Haram. Bàbá Tinubu, ṣe máa lẹ́ẹ̀mọ́ ń pa yẹn? Tẹ́ ẹ̀ bá mọ̀, ńgbà tán gbé jáde, ẹ̀ ní kí wọ́n ṣe investigation. Àlọ́ ní kò mọ kò tọ́ yín, ẹ máa regret ẹ ni o. Níjọ́ tí ẹ̀sìn yín bá dé, Bàbá Tinubu, you will regret it. Ẹ tọwọ́ bojú. Mo mọ̀ pé ẹ ti gbójú yín fún Sètánì, ẹ ti gba ti Sètánì dání. Ojú apààyàn, ìka èèyàn, òun ló wà lójú yín. Ẹ lójú àánú mọ́. But knowing the God that I serve, ẹ máa jẹ bótóbótó nù yà. Ẹ bá wọlé tọ́ lọ, tẹ lọ bẹ̀bẹ̀ o, tẹ lọ wá ìdáríjì ẹ̀ṣẹ̀. Kò sẹ́ni tọ́lọ́run lè dáríjì. Ọlọ́run dáríjì Paul tó ń pa àwọn ọmọ Ọlọ́run. Ọlọ́run dáríjì King David gan tó pàyàwó pọkọ ọlọ́kọ. Bẹ́ẹ̀ Ọlọ́run á dáríjì yín. But lọ́wọ́lọ́wọ́ tẹ wà yìí, bàbá Tinubu, tí ẹ bá tọwọ́ ọmọ yín baṣọ, Olúwa máa nà yín pàṣán ni lọ́sàn-án lóru, á máa nà yín. Mo dẹ̀ mọ̀ pé ẹ mọ nǹkan tí mo mean. Ọlọ́run á máa nà yín, á gba omi ojú yín. Ẹ fẹ́ sùn, ẹ ní rọrùn sùn. Ẹ mu Ambien, ẹ mu tramadol gan, ẹ ní rọrùn sùn. Agbára Ọlọ́run lẹ́ ń rí yẹn, agbára Ọlọ́run tí kì í bàtì. Ọ̀rọ̀ mi ò pọ̀ lẹ́nìí. Mo wá kí ẹ̀yin ọmọ Yorùbá ògidì. Mo wá sọ fún yín pé ẹ má fòyà, ẹ má bẹ̀rù. Ọlọ́run lóhun ni Ọlọ́run, òun á ràn yín lọ́wọ́. Òun á fi ọwọ́ agbára, ọwọ́ ọ̀tún agbára òun, òun á fi dì yín mú. Ẹ má bẹ̀rù. Isaiah 41 verse 10 ló sọ bẹ́ẹ̀. Ẹ lọ ka Isaiah orí 43, ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 4. Ọlọ́run ní tẹ́ bá kó sínú omi, òun ò ní jẹ́ kó gbé yín lọ. Bẹ́ẹ̀ wà nínú odò ńlá, òun ò ní jẹ́ kẹ́ ẹ rì. Tẹ́ bá wà nínú iná, òun ò ní jẹ́ kó jó yín. Kò ní scorch on your body. Kì í ṣe Ọlọ́run fi parọ́ kò ní o pé tá a bá wà nínú ìdààmú sẹ̀, ìdààmú yẹn ò ní mú wá. Bí wàhálà bá pọ̀ tó le, ó lóun ò ní jẹ́ kó wó wa mọ́lẹ̀. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ má ṣe bẹ̀rù. Ẹ jẹ́ ká gbọ́kànlé Ọlọ́run. Gbogbo ohun tí ẹ bá fi lé Ọlọ́run lọ́wọ́, ó máa ṣe é ṣe. Wọ́n ní igbá ta fi lé Ọlọ́run lọ́wọ́ kò ní fọ́, àwo ta fi lé Ọlọ́run lọ́wọ́ kò ní fàyà. Ẹ jẹ́ ká gbé àwọn bàbá yìí, ká máa gbé wọn lé Ọlọ́run lọ́wọ́ ní sánmọ̀, pé ká máa sọ fún Ọlọ́run pé Olúwa o, ṣèdájọ́ bó ṣe ṣèdájọ́ fún King Pharaoh, ṣèdájọ́ fún àwọn olórí burúkú ta pè ní àgbààgbà ilẹ̀ Yorùbá wa yìí. Lẹ́yìn tó bá bá wa mú àwọn olórí burúkú Fúlàní kúrò lórí ilẹ̀ wa, ṣèdájọ́ fún àwọn ọmọ Yorùbá tó ń gba àbọ̀dì fún wa, àbọ̀dì fún wa, tó ń tẹ orí wa mọ́lẹ̀ nítorí pé wọ́n lówó lọ́wọ́, owó tó yẹ pé wọ́n jí ni. Àárín nǹkan kan tó fi owó wọn ṣe. Wọn ò kọ́ industry, wọn ò kọ́ low income housing, wọn ò fi millions of acres kan fi gbin oúnjẹ. Tán bá ta tiwa fún wa, kan tó ta sábúrọ̀dù, kan máa fi make owó. Mọ́tò lọ́n fẹ́ máa kó jọ, plane lọ́n fẹ́ máa rà, plane tó máa gbiná, tó máa jó gbogbo wọn bí gúgúrú. Ẹ gbé plane yín fún ara yín lẹ máa kó sínú ẹ̀, eruku náà máa kó jáde. Tí ẹ bá tọwọ́ ọmọ yín bá ṣọ, ẹ wọnú plane yín, eruku ló máa jáde ní at the end of the day. Ní ọdún yìí, mọ́kànmọ́kàn rádaràdá tẹ́ ń ṣe, Ọlọ́run ò ready láti gbà lọ́wọ́ yín mọ́. Ó ti fún yín ní long rope. Now he's gonna hang you. He will begin to hang you with that rope. Fún ara yín lẹ máa kó sínú pósí yín. Fún ara yín lẹ máa fi orí yín ro pósí yín lọ sí burial ground yín. Ẹ̀yin oníkòmọkòtán, àgbà òṣì, ẹ̀yin àgbàyà, àgbà ajẹkẹ́ni má yò, ajẹmúni lọ́wọ́ dání, ẹ̀yin àgbà òfò tá à ń kíyìn, tá à ń sàyìn tẹ́lẹ̀, ẹ̀mọ́ ẹni tó kú. Ẹ mọ̀ pé Jésù lọ́mọ Ọlọ́run. Ẹ̀yin kíní burúkú, ẹ̀dùn òṣì burúkú yìí. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ọ̀rọ̀ mi ò pọ̀ lẹ́nìí. Wọ́n á kí yín pé happy new year. Ọlọ́run tún gbé wa sí ìyá 2025, torí pé ó ní ohun tó fẹ́ ṣe pẹ̀lú ayé wa. A máa délẹ̀ lérí yẹn. Wẹ́dẹ́ bàbá ní fẹ́fẹ́ ní fẹ́ bí Ayọ̀ Abadébánjọ, bàbá Ọbásanjọ́, bàbá Jagaban àtàwọn cohort, àwọn agents, àwọn sympathizers wọn, whether they like it or not, even the devil can't stop us. The devil did not stop Jesus. He has a name above every other name in the whole wide world. So àwọn ọmọ Yorùbá, àwa ní àwa lọ́lọ́run gbádé fún wọn, fẹ́ gbà lórí wa ni, but kò ní ṣe é ṣe. Ẹ lọ wo wa láti àlásán ẹ bọ́lọ́run ṣe bó ṣe ń fa dédé wa látòrí ọmọ ọdún 12 tó ń gbé nǹkan oríṣiríṣi jáde. Ọmọ ọdún 12, àwọn ọmọ àfìtọ̀fọ́rí, wọ́n sì ń bẹ́ẹ̀gì lójú títì káàkiri. Nǹkan tó fẹ́ sọ wá dà nìyẹn o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin mùsùlùmí, ẹ jẹ́ kó rí yí pé Àwọn ọmọ ìyá yín inú ẹ̀sìn kan lè fẹ́ tẹ̀lé, wọ́n á pa yín, wọ́n á pa yín, wọ́n á fi yín ṣe súyà. Tẹ́ ẹ̀ bá tẹ̀lé àwa ọmọ ìyá yín inú ẹ̀jẹ̀, kájọ bá àwọn olórí burúkú yìí fà. Tẹ̀ní Saudi Arabia lọ kan lè fẹ́ gbé wá, ẹ fẹ́ gbé sàríà wá, ẹ máa gbé bọ̀, kò sẹ́ni tó máa gbà lọ́wọ́ yín. Á bá yín fa jọ̀nàjọ̀nà rárá wo ọ̀rọ̀ yín alẹ́ ti kẹ́. Àwa la fẹ́ gbé sàríà wá bá. Ibi tó ti ń sọ pé ní Afghanistan, àwọn olórí burúkú tó ń block ilé obìnrin tí ò ní sí atẹ́gùn tó máa wọlé nítorí pọ́kọ ẹ̀ ti kú, sọ ẹni tọ́kọ ẹ̀ tó kú kò lè fẹ́ ìyàwó mọ́. Olórí burúkú yẹn fẹ́ kán gé ọwọ́ ọmọ ọdún 12 torí pé ó jí fóònù. Àwọn olówó wọn tó ń jí 80 billion, kí wọ́n ṣe fún wọn? Wọ́n ṣe sàríà fún mẹ̀kúnnù, bọ̀tọ̀ wọn olówó wọn, wọ́n ń ṣe mọ́kùmọ̀kù. Kí ló ṣe tẹ́ ẹ̀ tí ì mú bàbá Tinubu? Kí ló ṣe tẹ́ ẹ̀ mú Yahaya Bello pẹ̀lú sàríà olórí burúkú yín tẹ́ gbé dání? Ẹ ṣe mú bàbá Ọbásanjọ́? Ṣe bẹ́ẹ̀ ní ẹni tó bá jalè, ẹ̀ ń gé wọn lọ́wọ́, ẹ̀ ń pa wọn ni. Ẹ ṣe pa bàbá Tinubu, bàbá Ọbásanjọ́, bàbá Yahaya Bello? Ẹ mú ẹdú ọmọbìnrin tó jẹ tó kó 380 something million jẹ, ẹ rí yẹn pa. But àwọn ọmọ mẹ̀kúnnù tẹ́bi ń pa, tán jí rẹsì, tán jí kínní, àwọn ẹ fẹ́ pa. Olórí burúkú yín. Ṣé bẹ́ẹ̀ ní kán lọ hang Ṣẹ́gun olówó òkèrè ni tó gbẹ́dìyẹ ẹdìyẹ 5,000, ẹ wá ní kán lọ gba ẹ̀mí ẹ̀, but ẹ lè mú Yàyà tó jí 100 billion. Àní wèrè ní. Ẹ má gbé bọ̀. Tí wọ́n bá bí pọ̀n rí bàbá ńlá bàbá yín re, ẹ gbé sàríà wà bá wa àjọ. Ohun tó bá gbà la máa fi fún pé kò ní sí wọ̀. Ó ń pẹ́, ó ń pẹ́. Ukraine àti Russia, wọn ò bára wọn fà. Hamas, Hezbollah pẹ̀lú Israeli, wọ́n ń fa tiwọn lọ́wọ́. Tẹ bá fẹ́ káwa náà fa tiwa, á fà á, á fà á yánnayànna, á fà á gùn. Àwọn ẹ àfẹ́ wàhálà, àfẹ́ wọ̀, tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Ṣé Israeli break ni? Wọ́n sì ń bá Hamas àti Hezbollah fà. Ukraine sì ń bá Russia fà. N tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, torí pé kí ni? Olórí burúkú ló pọ̀ jù nù yín. Ẹ ní kórí burúkú yín, ẹ ní kóró wọn. N tó bá gbà la máa fi fún o. Tọmọ bá ti gbọ́ngbọ́n kúkú, ìyá ẹ̀ náà máa gbọ́ngbọ́n sísìn ni o. Ẹ̀yin náà fẹ́ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa pa wá, ẹ wà náà aláti mọ̀ bẹ́ẹ̀ ṣe máa stop yín. Ẹ lè continue láti máa ba ayé wa jẹ́. Kẹ́ni ká máa smile, smile to where? To the grave. Irọ́ lẹ pa. Ẹ̀yin smile to the bank, ẹ̀yin smile to Dubai, ẹ̀ ń wá sí Potomac, bọ̀tẹ́ fẹ́ ká wa ká dẹdun arinlẹ̀, ká máa ṣàlẹ̀ jẹ́, ká máa kú nínú stampede. Irọ́ lẹ pa. Ẹ máa bẹ̀rẹ̀ sí ní kó sínú pósí yín without anybody even pushing you there. You will do that yourself. Agbára Ọlọ́run á tì yín sínú pósí yín, ẹ rú pósí yín lọ síbi tó máa ti lọ gbé yín sí inú bodè tẹ́ fẹ́ lọ ní ọdún yìí. Ẹ rí wàsá, ẹ máa gba gbàsgbòs, ẹ ní rí ẹni tó ń fún yín. Àwọn ọmọ ogun ọ̀run, wọ́n máa bẹ̀rẹ̀ sí fi ìfọ́tí, wọ́n máa fi ṣe breakfast, lunch and dinner fún yín. Ẹ̀yin oníkòmọ̀kòtò àgbà òṣì. Ẹ̀yin ará mi nínú ọmọ ìyá, ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, òun lè gbọ́ tí mo sọ fún yín yẹn. Ẹ̀yà dira nínú ọdún yìí, kò sí mọ̀kùmọ̀kùn rádaràda kankan tá a máa gbà lọ́wọ́ àwọn bàbá àrànù yìí. Ẹ lọ ka Lúùkù orí 22, ẹsẹ̀ 36 àti ẹsẹ̀ títí di ẹsẹ̀ 38, kẹ́ lọ gbọ́ nǹkan tí Jésù sọ. Ẹni tí ò bá ní dà, kó ta aṣọ ẹ̀ kó lọ rà á o. Nǹkan tí Jésù wí nìyẹn. Ó mì pé ká di ìjàngbádìí ni o. Lóòótọ́, àdá oko ló fi ń ṣá o. Jésù ń pàrokò fún yín ni o. Ẹ kẹ́ wà determined, kẹ́ stand on your feet and face this onslaught. A máa face Fúlàní yìí tá à ń sá fún wọn, tá à ń ké bí ọmọ ọmọ tó ń gba búrẹ́dì needs to stop. We are not slaves in our own father's land. Tí Fúlàní bá ṣe gbàs, ó yẹ káwọn náà ṣe gbòs gbòs gbòs. Tí wọ́n máa ṣe gbàs, káwọn náà ṣe gbàs gbàs gbàs. Kò sọ̀rọ̀ dúdú mọ́.
Tó ń bá fèsì wa, káwa náà fèsì wọn. Tó bá máa ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀. Àwọn olórí burúkú tó ń support Iran, Turkey, Afghanistan or whoever tó bá support wọn, ẹ jẹ́ káwa náà mobilize ara wa. There is power in numbers. Tí Fúlàní bá kó 10,000 jáde, káwọn náà kó 1 million jáde. Ẹni tó bá máa kú máa kú, ẹni tó bá máa kú máa kú, àwa tá máa kú máa kú. Fúlàní ò lè máa ṣe gbàgbòsì fún wa lórí ilẹ̀ bàbá ńlá bàbá wa, káwa dákẹ́, ká fọwọ́ lẹ́rọ́, ká láàfẹ́jà. Ọmọlúàbí yẹn àkọ́kọ́ pocket ẹ̀ ságbá kan, àjọ fèsì ara wa. Ní tó bá máa ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀. Ọ̀run máa wó, kò kí ń sọ̀rọ̀ èèyàn kan. A ti ní sùúrù tó, a ti sọmọlúàbí tó, a ti appeal, a ti gbé lẹ́tà, a ti sunkún, a ti ṣe gbogbo ẹ̀. This time around, it's gonna be fire for fire. N tó bá máa gbà ló máa gbà, n tó bá máa ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀. Eléyìí ò ṣẹlẹ̀ rí, a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Kò sí ní tó fẹ́ ṣẹlẹ̀ tí ò tí ì ṣẹlẹ̀ rí. Ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀, ẹ dira yín o. Yìí tí a gbé dání níyà yìí tẹ̀ní òjò tàná ni. It's not gonna be business as usual. Ẹ̀yin Fourth Estate of the Realm tẹ́ ń pàrokò, tẹ́ wá ń sọ news bí ẹni tẹ́ wà ní party, orí yín ò pé. Dr. Abati, you are not worth Dr. Abati tó ń pè yín doctor of journalism. You better go and take another job with Tinubu so that we will know that you are Tinubu's men. You are not worth sitting down there. Ẹ máa purọ́ tanra yín gẹ́gẹ́ lẹ́yìn sọ news. Ṣé news lẹ́yìn sọ yìí? Ẹ lọ wọ àwọn tó ń ṣe investigative news. Their life is always on the line. Ẹ jókòó, ẹ ń ṣèranù, ẹ ń ṣe, ẹ ń pe ójì ò pé ẹjọ́ ń tàkú ọ̀rọ̀ ranù sọ nínú ta gbé dání. Ẹ̀yin gan ò fẹ́ Abati gan. I want to find out, ṣé Yorùbá ni ẹ ṣá, àbí ibì kan ló ti wá? I would love to know because òwò ọmọ Yorùbá, ọmọ àlè kan ni ẹ, ọmọ àlè. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀, this is my first message for this year. Olúwa máa tì wá lẹ́yìn. Agbára Ọlọ́run tí kì í bá tì á mú wa dání, because a ní gba yánmọyànmọ, yánnayànna lọ́wọ́ àwọn kíní burúkú yìí, àtàwọn tó ń pera wọn lágbàgbà Yorùbá ni o, àti Fúlàní ni o. A ní gba yánmọyànmọ kankan lọ́wọ́ wọn o, àtòrí a fẹ́ lọ sílẹ̀ ìlérí wa. Gbogbo ayé ló ń ṣoríire, Nàìjíríà fẹ́ sọ wá dolórí burúkú. Ṣùgbọ́n tá a bá wà lẹ́yìn odi, inú wọn máa dùn. Tó máa gbọ́ pé àwọn ìní this, àwọn ìní that, wọ́n fẹ́ máa fi wá gbókùn lágbàáyé. Kò ní bẹ́ ń ṣúwọ́ fún wọn. Àwa kan máa pé 70 láìpẹ́. Ṣé bí Amẹ́ríkà yìí náà ló fẹ́ ká jókòó sí, ká máa fẹ́ fún sókè? Wọ́n máa kú fún wa ni o. Táwọn bá ṣọ́ra ṣe, gbogbo wọn ló máa ká tó gba ilé wa. Bẹ́ẹ̀ ni mo sọ. Mi ì dẹ̀ mi wà afraid láti sọ bẹ́ẹ̀. Tí wọn ò bá jẹ́ ká lọ ní ìrọ̀rùn àti àlàáfíà, wọ́n á kú fún wa ni. Wọn ò ní bá wa dé ilẹ̀ lérí yẹn. Àwọn àgbààgbà wa ta pè ní Yorùbá tó ń sabotage, tó ń wá restructure nínú tó ti wó Titanic, tó ti set, tó kù kó sink, train tó ready láti wreck, plane tó ti fẹ́ jábọ́ tán. Wọ́n ní ká fọwọ́ dénú, ká jẹ́ kí Fúlàní máa fún wa ní bílánlá, kó máa gbórí wa bọ́lẹ̀. You dey play. Enough of your nonsense. We're not gonna take any rubbish from you. It's not gonna be business as usual. Ẹ lọ tú ẹrù yín di o, torí àwa gan ti tú ẹrù wa dì ní yíyà yìí. A ní gba mọ́kùmọ̀kùn kankan lọ́wọ́ yín. Ẹ̀yin amukumẹ́kọ, ẹ̀yin àgbà òṣì, àgbà òfò, amúnilọ́wọ́ jẹun, àwọn bàbá àkà tá béèrè búrẹ́dì lọ́wọ́ yín, tó jẹ́ pé òkúta lè ń là mọ́ wa lórí. A ní kẹ́ fún wa lé ká jẹ́ ká jẹja, ejò lẹ́ni kó máa ṣán wa jẹ. Ejò yẹn ló máa padà máa ṣán yín jẹ. Ẹ̀yin bàbá òṣì, bàbá àkà, ẹ mọ́ra yín o. Tí mi bá mọ̀ yín, bàbá fẹ́, at least bàbá fẹ́ Babalọ́lá, ẹ mọ̀ àwọn tó so mọ́ yín dì nínú chamber yín, Mrs. Lóńgẹ́.
Ẹ̀yin olówó billionaires, Ọ̀tẹ́dọ́lá, Alákìjà, Adénúgà, ẹ mọ̀ra yín o. Jimoh Ibrahim, gbogbo yín lẹ mọ̀ra yín. Tẹ́ ẹ pa pínrín jẹ, tẹ́ pẹ́ra yín lọ́mọ Yorùbá, ọmọ àlè ló pọ̀ jù nù yín. And I need to find out bí Fúlàní kọ́ ló bí some of you gan alára, because ìwọ ọmọ àlè lẹ́ ń wù. Age 39 ní Dr. Martin Luther King jáde fún àwọn èèyàn ẹ̀. He died at 39. Èmi ti pé 60, 70 nù yín, ẹ ṣe ń bẹ̀rù kú, but kò sígbà tí kò ní dé. Bí Fúlàní ò pa yín, ikú Ọlọ́run kọ́. You don't want to speak your truth to power. Ẹ máa tẹ́ ẹ ní dùnbẹ̀, ẹ̀yin aláìlójútì. Àwọn pọ̀tẹ́ ẹ̀ mind kan máa pa àwọn ọmọ 25, àwọn ọmọ 30, àwọn tó máa mọ tó máa dẹ̀yìn dẹ̀yìn. Ẹ ṣàfẹ́ ná millions yìí, kó gbá yìí mọ́ o. Nobody cares about your damn billions. Tẹ kó billions kẹ́ di trillionaires, nobody cares. Owó ẹ̀tẹ́, owó àbùkù òun lẹ́ni. Tẹ bá fẹ́ kẹ́ra plane márùn, ẹ gbé lọ síbi kankan. 4 by 60 tí pósí yín gan bá tóbi ju ilẹ̀ òní gbà yín. 4 by 6 ni. Èyí tó bá jẹ́ 6.5 feet inú yín, wọ́n lè lọ géètì èkó gùn díẹ̀. 4 by 6 ni. Bí èdè kí ẹbí àwọn akọ́ mi lọ́rùn tó máa fẹ́ gbé yín sínú ẹ̀ kó lè gbà yín. Ẹ̀yin ará mi, ẹ̀yin ọmọ ìyá mi náà gidi nínú ẹ̀jẹ̀, ọmọ Yorùbá àtàtà, èmi náà ní tuntun ní tiyín o. Láti òní lọ, ẹ ṣe ọkàn yín gírí. We are in a majority with God. Àwọn olórí burúkú yìí, mélòó ni wọ́n? Wọn ò tó wèsì níjọ́ kan by one angel. 185,000 ní angel kan ló rúnù níjọ́ kan, ló pàdánù. So kán lọ kóra wọn jọ. Bíbélì mi sọ pé they will not stand. Whoever gather together because of us, they will fall for our sake. Isaiah 54 verse 13 ló sọ bẹ́ẹ̀. Ó ní lótìtọ́ ló máa kóra wọn jọ, ṣùgbọ́n gbogbo ẹni tó kóra wọn jọ nítorí ti àwọn ọmọ Yorùbá nation, ó ní wọ́n ṣubú nítorí tiwa. Bẹ́ẹ̀ ni Bíbélì mi wí. Isaiah 54 verse 17, ó ní kò sóhun ìjà kankan tó máa ṣe nítorí tiwa tó máa dúró, tó máa ṣe. No weapon fashioned, schemed, planned against us will prosper. It will not be established. Why? Because we are the righteousness of God in Christ Jesus. We are the heritage of the kingdom of God. So ẹ jẹ́ kán lọ ṣe, kán lọ torí bọ ẹ̀jẹ̀, kán lọ mú ẹ̀jẹ̀. Kò sí gbogbo ohunkóhun búburú tó fẹ́ ṣe sí wa tó máa jẹ́. Ọlọ́run ó máa dànù ni. Torí Ọlọ́run sọ fún wa nínú ọ̀rọ̀ ẹ̀, Luke chapter 10 verse 19, ó ní, "I have given you the power to stamp upon serpents and scorpions and all the power of the enemy." Ṣé gbọ́, bàbá Afẹ́nifẹ́bi, bàbá Babalọ́lá, Ọbásanjọ́ Jagaban, you are the enemy of the Yoruba nation. Kò dẹ̀ sí ní tẹ́ máa ṣe fún wa. Ó ní it shall by no means hurt us. Ẹ lọ ṣe, ẹ lọ kó àwọn àmì yìí jọ, kẹtù kó bọ́n lé wọn lọ́wọ́. Wọ́n máa ṣe mistake, wọ́n á pa àwọn ọmọ yín náà. Bí wọn ò pa wọn, ibi táwọn ọmọ yín gan wà, àwọn áńgẹ́lì Ọlọ́run á lọ nà wọ́n ní pàṣán ibikíbi tó bá wà. Kán wà ní Australia, kán wà ní China, kán wà ní Japan, ọwọ́ Ọlọ́run ò kúrú láti má débẹ̀. Ẹlẹ́ẹ̀ní fún wa lódindi, àwa gan ò ní gbà lábọ̀ lọ́wọ́, à nígbà ní three quarters pàápàá. Ẹ̀yin ẹni bí ìka ènìyàn yìí, ẹ bọ́ lọ́hùn lẹ́sẹ̀ gbèjì kẹ́ tó kú gan, kẹ́ tó lọ. Ọlọ́run á useless yín, á disgrace yín beyond beyond recognition. Bàbá Afẹ́ Babalọ́lá, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, ẹ tí ì rí wàsà. Olúwa máa ó máa fojú ọlá yín, ó máa fi wọ́ mud. Bàbá tí bàbá Ọbásanjọ́, ẹ̀yin ò níyì mọ́ná already. Ẹ níyì, ẹ gbáyì. Everybody knows you. You are the Fulanis lackey. Askisa Fúlàní lẹ jẹ́. Ẹ̀yin bàbá aláìní tìjú, ẹ like Yorùbá, ẹ tún like Yíbò. Ṣé bọ́mọ Yíbò náà pè yín? Tẹ́ ẹ bá tiẹ̀ like àwa Yorùbá, And half Yorùbá, half Igbo náà pè yín. Àbẹ́ kì í ṣe àbí half Fúlàní, half Igbo níyín? Torí pé a tún gbọ́ pé Nupe ni màmá yín ti wá. Màmá yín Àṣàbí, wọ́n ní Nupe náà tún wá ti wá. Bàbá yín Joseph Oyejekwe, Anambra. So ẹ lè like ọmọ Yorùbá. Ẹni tó bá ti rí iṣẹ́ ọwọ́ yín á ti mọ̀ pé jealousy yín ò lè jẹ́ kẹ́ like wọn. Tẹ́ńbẹ́lẹ́kún ìwà òṣì tẹ́ ń ṣe. Ẹni extradition o policy, ẹ wá gbé mi. Amẹ́ríkà ni mo wà. Ẹ wá gbé mi. Tẹ́ bá ti lè gbé Délé Fárótìmí, kò sẹ́ńtẹ́ lè gbé. Ẹ wá gbé mi. So what? So bloody what? Wọ́n ń gbé èèyàn yẹn wá jẹ́ kí ni? Ẹ ṣe gbé màálù, ẹ gbé màálù, ẹ gbé goat, human beings náà lẹ máa gbé. So come for me. Ní bàbá rádaràda rédèrèdè. Àwọn ọmọ yín gan yẹ kó máa lọ sunkún ni pẹ̀lú àwọn bàbá òṣìwò làwọn bí. Other than the fact pé ẹ̀ ń fún wọn lówó, what other things ẹ fún wọn? Ẹ ní ẹ fún wọn ní any moral compass. Ẹ fún wọn ní the fear of God. Ẹ fún wọn ní the righteousness of God. Ẹ jẹ́ kán ní ìmísí Ọlọ́run. Ẹ ń fowó, ẹ ń fowó, ẹ rò pé ẹ ń fowó bá wọn lò, ẹ ń fowó bá ṣe ìgbésí ayé wọn jẹ́ ni. Owó yẹn náà ló máa fi mu cocaine, ló máa fi dára wọn lórí. Olówó yẹn náà ló máa fi ṣe pálapàla rádaràda rédèrèdè. Ẹ̀yin bàbá òṣì. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, mo kí yín, mo kí yín pé happy new year to us. We shall see the blessings, the grace, the beauty, the favor, the peace of God that passeth all human understanding will envelop us. The beauty of God will radiate in our lives. Ó ń ṣe wá bẹ́ẹ̀ ni a ní sí ọmọ olókùú pẹ̀lú yẹ. A máa délẹ̀ lérí. I'm so confident and so hopeful about it. A máa dé ilẹ̀ lérí. Àwọn tó ò ní bá wa lọ, òun làwọn ajẹgúdújẹrá yẹn. Wọn ò ní bá wa débẹ̀. Tọ́rọ́ ti láwọn ò fẹ́. So àti sacrifice wọn fún Fúlàní. Jẹ́ kí Fúlàní lọ ṣe wọ́n bá ṣe fẹ́. Ṣé Fúlàní náà fẹ́ bá lọ àwọn ọmọ amùtọ̀ àfìtọ̀fọ́rí, àwọn ọmọ abámàlú sùn? Ẹ let them go. They are good riddance to a bad rubbish. Let them go with Fulanis. A fi wọn tọrọ Fúlàní á fún yín. Ẹ kó wọn àti bàbá Afẹ́ Babalọ́lá àti Olúṣẹ́gun Àrẹ̀mú àti whoever tó bá láwọn ò fẹ́ Yorùbá Nation. Ẹ kó wọn lọ, kẹ́ máa kó wọn lọ, ẹ kó wọn lọ sí Zamfara Zombe. Kó máa lọ bá yín gbẹgbẹ́ òṣì tẹ́ ń ṣe ń bẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ jẹ́ kí n máa lọ ná. Today is a happy day. Lady ló sọ pé olórin ló ní, "We've got so many reasons to praise you, oh God. You are good, you are good. We have many reasons to praise the Lord. He is good, he is good." Ah, a ní oríṣiríṣi reasons tá láti fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó tiẹ̀ ṣe wá lọ́mọ Yorùbá ògidì. Ọpẹ́ ni àwa lọ́ fi oore tiwa làwọn èèyàn fi ń tọrọ lọ́wọ́ Ọlọ́run pé kí ló dé. Lánàá lánàá ńgbà tí mo wà ní chọ́ọ̀chì, ọmọ Sierra Leone ń sọ fún mi sẹ́ pé ẹ̀yin ọmọ Yorùbá, orí yín ẹ lágbára. I was impressed. Ó ń sọ mẹ́sàn-án mẹ́wàá tó ń give instances táwọn ọmọ ìlú wọn ń sọ fún wọn pé àwọn ọmọ Yorùbá yẹn, àwa ló ń sọ o ipe alágbárí ni yín o. Wọ́n fún yín ní sàdánkátà. So ẹ má jẹ́ ká bẹ̀rù, ẹ má jẹ́ ká ṣojo. A máa gbalẹ̀ wa. Israeli gbalẹ̀ wọn. Ṣàdíbí Israeli ṣe ń ṣe gbàsgbòs ń sìn fáwọn Hamas àti Hezbollah. Ẹni tó bá bíire kó bá Israeli dán nonsense wò. Saudi Arabia gan wọn bí aláya wọn rè. Iran ó máa kàn dín nídìí yọ ni tó bá lóun fẹ́ bá Israeli fà. Bí àwa ọmọ Yorùbá ṣe máa rí nìyẹn nígbà tá a bá gba orí ilẹ̀ wa tán. Ẹni tó bá bí kùn rí ẹ̀ rí, àti Fúlàní ni o, àti whatever tán bá jẹ́ ni, kán bá bí wọn rí, kán wá dánmọ́ kọ̀mọ̀kan wọ́n mọ̀.
What we are made of. Ẹ̀yin ará mi, mo kí yín, mo kí yín. Ọdún yìí máa yabo fún wa, tàwa, tọmọ wa, tílé wa, tọ̀nà wa, ní agbára ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Bó ṣe máa rí nìyẹn, kò tún yí padà. Gbogbo rere wa ní ọdún yìí ó máa tẹ̀ wá lọ́wọ́. A máa gba orílẹ̀-èdè Yorùbá Nation yẹn, whether Satan likes it or not. Àwọn adherents, àwọn cohorts, àwọn sympathizers Fúlàní, wọn á bá Fúlàní lọ, wọn ò ní bá wa dé orí ilẹ̀ yẹn. Bó ṣe máa rí nìyẹn o, kò tún yí padà. Ẹ ṣé o, ẹ̀yin èèyàn mi, ó dàbọ̀.